Yín náà ni ètò yìí wà fún o. Owó tá ṣọ́rẹ́ ńlẹ̀ ó san. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ yọjú sí ẹ̀ka àpolówó ọjà wa ní Pensioners FM 106.7 tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí: 08127164767, lẹ́ẹ̀kan sí 08127164767 tàbí 08021298913, lẹ́ẹ̀kan sí 08021298913. Àjọṣe wa kò ní bàjẹ́ o. Pensioners FM 106.7, a ó máa retí yín o.
Àgbòlagbà kò sẹ́ni tí ò ní kàn. Ara ń tá a wáyé wá sẹ́nu ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wa ṣe gbogbo làálàá kókó jájà lé ayé ìgbà ọ̀dọ́. Sótú ayé kó fẹ́ gbàlagbà ara lálàsẹ́ ni. Ẹ tọ́jú àwọn àgbàlagbà. Ìwọ ọmọ rántí pé ìyá bàbá àgbà tó pa tì í. Ó mọ̀ lóore ọ̀fẹ́ àti jẹ nǹkan tó wù. Ṣùgbọ́n kò jẹ́ nítorí tiẹ̀ ni. Ó lóore ọ̀fẹ́ àti raṣọ ìgbàlódé. Ó kọ̀kọ̀ rà nítorí tiẹ̀ ni kò lè bá àjèrè alẹ́ ni. Èrè alẹ́ ni ńlọmọ ẹni. Òun ni wọ́n ń dúró dè. Ẹ̀yin ọmọ wòyí o, ẹ tọ́jú àwọn òbí yín o. Kí ṣẹ̀dá wọn fi lè ṣàdúrà fún yín ni. Ó sàn láti fún ọ lóúnjẹ lójú ayé wọn. Dúkẹ́yìn wá pa ìgbọ̀rọ̀ màálù níbi ayẹyẹ ìsìnkú wọn lọ. Ó sàn láti kọ́lé fòbí ẹni. Dúkẹ́yìn ọ̀rá pósí ọlọ́kẹ́ àìmọye mílíọ̀nù náírà tíde àti ìrọ́jẹ. Ẹ̀yin ìjọba wa o, ẹ ṣàánú àwọn àgbàlagbà wọ̀nyí. Ọdún 35 kì í ṣe wàsá rárá o. Ìwọ̀nba owó tó yẹ ká ẹ fún wọn gẹ́gẹ́ bí owó fẹ̀yìntì, ẹ má ṣe fi dùn wọ́n rárá o. Ẹ rántí pé ẹ̀yin náà ń bọ̀ wá dàgbà. Bẹ́ẹ̀ ọ̀pátá agbélépa tẹ̀yìn lójú. Àtijọba àtọmọ, ẹ jẹ́ á tọ́jú àwọn àgbàlagbà.
Ìmọ̀ràn yìí wá láti Pensioners 106.7 Àgbárígo Onírèké Ńbàdàn.
Ó gorí ilé fẹjú kẹ̀kẹ́, ọ̀bẹ yáyà bẹ́ yáyá, abìjàwàrà bí ẹkùn, ọ̀ràrà ọmọ ọ̀ràrà tí ra ni iná ní jẹ́bẹ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó wa lọ́wọ́ lásìkò yìí o, nílé lóko, lọ́jà, lọ́fíìsì, nílé iṣẹ́ àti gbogbo ibi tá a bá wà. Ẹ jẹ́ àdẹ̀bọ̀ iná kí iná má bàa ṣòro fún wa, àti iná dídá àti iná ẹ̀lẹ́ńtíríìkì. Tá a bá ṣọ́ra, iná lè sọlé ọ̀la dahoro.
Tó o bá fẹ́ kúrò nílé, pa orísun iná gbogbo ilé rẹ, nítorí wọ́n lè mú iná dé kí agbára iná pọ̀ ju bó ṣe yẹ lọ. Ẹ rí i dájú pé ẹ pa gas cooker yín àti orísun afẹ́fẹ́ gáàsì lára sìlíndà, kẹ̀sì pàṣítòòfù tẹ̀ ń lò kẹ̀ tó jáde.
Bẹ́ẹ̀ ni o, èkúrú lè tẹ̀yìn ní fàǹfà. Rí i dájú pé o pa jẹnẹrétọ̀ tàbí sítóòfù tí epo ń tán lọ nínú ẹ̀ kó tó rọpò mìíràn sí i. Tẹ́ ẹ bá ń sunlẹ̀ lágbàlá, níta gbangba, níwájú ilé tàbẹ́yìn ìkùlé, ó pọn dandan kó o dúró ti ilẹ̀ tó ń sun náà, torí o lè kúrò níbẹ̀ tán kí náà gbàgbára kún agbára. Ẹ̀yin náà sì mọ̀ pé àràràn bọ́ǹbù lọ́wọ́ ni ọyẹ́ àti iná jẹ́. Kí ló fi ń ṣeré bí orí ejò yìí? Àrísá iná àkótágìrì ejò la máa ń sọ. Iná ọmọ rárá mà ní.
Má ṣe tanná orí fóònù rẹ tó o bá ń dẹ epo sínú jẹnẹrétọ̀ lọ́wọ́ alẹ́. A ò sì mọ̀ bóyá iná jẹnẹrétọ̀ lẹ́yìn ń lò tẹ́lẹ̀ kí iná ọba ó tó dé. Kọ́kọ́ pa jẹnẹrétọ̀ náà kó o tó dá iná ẹ̀lẹ́ńtíríkì padà sínú ilé.
Ẹ̀yin ọ̀dọ́ àsìkò yìí, ẹ sá fún ikú dẹ̀dẹ̀ gbò. Ká fi earpiece sétí, ká máa ṣáàjì fóònù, ká wá gbàgbé sùn lọ, ewu ńlá ni o. Àbí kólúwa rẹ̀ gbé kọ́ọ̀lù tó wọlé sórí fóònù lásìkò tá à ń ṣáàjì fóònù lọ́wọ́, iná lè so gbùà lójijì kó dìranto.
Ẹ̀yin òkúndùn bá nǹkan jẹ́. Ẹ yé tiná bọ̀gbẹ́ mọ́ lórí pé ẹ fẹ́ pa eku láyìíká lé, lẹ́sẹ̀ títì àti lábúlé ko. Ẹ má gbèṣù láàyè mọ́, torí iná lè jẹ́ ju iṣẹ́ tá a rán lọ.
Ó kọ́ dé, òórùn dé, èwo làbùrọ̀ máa fa sìgá fìn sọ àjókù sìgá káàkiri lẹ̀ fẹsẹ̀ rà. Iná tó lérò kó kú lè má kú, àgàgà lásìkò ọ̀gbẹlẹ̀ àtọ́yẹ́ tára ohun gbogbo gbẹ̀ kan. Ọ̀kẹ́rẹ́ ò lóògùn ìfura lògùn ọ̀kẹ́rẹ́. Jáwọ́ nínú àṣà títan láńtà tàbí àbẹ́là sùn lálẹ́. Ewu ń bẹ lóko lóńgẹ̀ lóńgẹ́ fúnra rẹ̀ náà ewu ni.
Ọ̀rẹ́ wa, má ṣe lo fóònù tàbí fí oògùn apakòkòrò lásìkò tó ń dáná gáàsì lọ́wọ́ nílé ìdáná. Èèwọ̀ ni o, kólúwa rẹ̀ má lọ fa ìjàmbá iná lẹ́sẹ̀. Ẹni bá sanra aṣọ bẹ́ẹ̀ ṣòro lẹ́sẹ̀kẹsẹ̀ nínú sọ.
Èdè wọ ní kábọ̀gà ni o. Tó bá ń kọ́ọ̀lù tàbí gba ìpè lórí fóònù nílé epo ló fi yẹ kí gbogbo wa ó fura kára ó fun ni o. Bàbá, màmá, sisi ọlọ́wọ́ síbí, àgàgà ẹ̀yin ọ̀dọ́kùnrin afirùngbọ̀fẹ́ náà, má ṣe kúrò nílé ìdáná tí wàá fi dáná tán o, kó má bàa sunlé onílé.
Tó o bá délé rẹ lálẹ́, tó o wá rí i pé òórùn gáàsì ti gbalé kankan, ohun tí wàá ṣe ni pé kó o sáré sí gbogbo fèrèsé ilé ìdáná sílẹ̀ kí òórùn gáàsì lè jáde. Tó o bá tan náà ẹ̀lẹ́ńtíríkì nílé ìdáná pẹ́rẹ́, gbẹ́ugbẹ́ oníná ó ṣe bùlà tí ó sì fa ìjàmbá.
Ewu náà kì í pàwòdì, àmọ́ ẹ sọ fún ènìyàn bí àwòdì pé kò yẹ fojú di náà wọn o. Ẹ̀yin ará ilé yìí, ẹ yé fi jẹrikan tẹ̀ ń ra petrol sí ra kẹrosíìnì mọ́, nítorí irú ìwà yìí ló ń jẹ́ kí sítóòfù ó máa gbiná lójijì nígbà míì. Tó bá sì ń wakọ̀ lójú pópó, má wakọ̀ súnmọ́ ọkọ̀ àjàgbé ejò tó gbé epo tó kún rẹ́rẹ́ o.
Ẹ̀yin ìyálọ́jà, babalájẹ́, kí ló dé tẹ́ ò gbàmọ̀ràn tí ẹ tún fi ń ṣe káràkátà lábẹ́ wáyà high tension tàbí kọ́lé lábẹ́ wáyà lágbára? Orí ọ̀ká ló fi ń hàn mú o, kẹ́ ẹ yá tètè gbọ́ kìlọ̀.
Pábánbárì.
Ní àṣà fífi àwọn ọmọ wa sílẹ̀ láti dá sùn nínú ilé lálẹ́ nígbà tí bàbá àtìyá wọn ò sí nítòsí. Ọ̀dájú òbí mìíràn a máa ti àwọn ọmọ rẹ̀ mọ́nú ilé, mú kọ́kọ́rọ́ jáde, tí yóò sì dágbére fún àwọn ọmọ rẹ̀ wípé ìyókù tún dọ̀la o. Eléyìí léwu gan. Kí Ọlọ́run fòpin sí ikú àìtọ́jọ́ láwùjọ wa. Rédíò Àgbàlódé, Pensioners FM 106.7, Àgbárígò lónírèké ńbàdàn lóní kẹ́ ẹ gbọ́ kìlọ̀.
Fire, they say, is a good servant but a ruthless master. This is why we must take precautions against fire outbreak, whether in homes, offices, shops, and other outlets. Whether naked fire, electricity, or gas, all must be handled with care. Always take fire safety precautionary measures like switching off the main sources of electricity while leaving your home, office, or shop to guide against resultant power surge when one may not be around. The properties we gather in 20 years can be destroyed within a twinkle of an eye if we are careless with fire. Always ensure you turn off gas cylinders and stoves in your kitchen when you finish cooking. Also, do not leave cooking unattended to. Beware of using candles and lanterns when you are sleeping. Dear listener, do not pour petrol into a generator while it is on. Should you have generator as your source of energy and electricity is restored, put off the generator first before restoring electricity, or else it could cause explosion. Fire is dangerous. You can't be too careful. Supervise the burning of your refuse around your home, office, or shop. Avoid the use of phone in kitchen. Madam, don't be tempted into spraying insecticide while using gas in the kitchen. Do not pick an incoming call while charging the phone, and never put on your earpiece while charging your phone. Beware, cigarette stubs can cause fire outbreak, especially during harmattan. It is out of place to use phone in a petrol station. You endanger your life and that of others. The act of reserving petrol in jerry cans in a moving vehicle could be counterproductive. When you discover that your cooking gas is leaking and you can perceive the odor in the kitchen, make sure you don't switch on the light as it could cause explosion. Do not engage in bush burning as it destroys the nutrients in the land and may also wreak havoc. Stop building houses or sell your wares under high tension cables. Don't abandon your children at home to sleep overnight alone. This is dangerous. Pensioners 106.7 FM, Voice of Liberation, Agbarigo Onireke, Ibadan, wishes you an accident-free year.
My country people, dem talk say fire na good servant, but na still the same fire be ruthless master o. Na why be say we gats dey take precautions as we dey try quanta fire outbreak, whether na for homes, office, shop plus other outlet dem. Whether e be naked fire, electricity abi na gas, make you dey make sure say you dey handle every every with care. Always dey make am your priority to dey take fire precautionary measures wey mean say you gats dey switch off the main source wey carry electricity enter your home, office abi na shop, wey go guide you against resultant power surge if person no dey around. So my people, shey you sabi say all the things wey we gather for 20 years so, if we dey careless with fire, we fit close eye open am no meet anything again o. Dey make sure say anytime wey
This is Africa's model, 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 model.
It's 3 o'clock. Good afternoon. This is Oyo State News on Pensioners 106.7 FM, Agbarigo Onireke, Ibadan. I am Adeola Fasuru. Oyo State Governor Seyi Makinde says The state will take full advantage of the ongoing Lagos-Ibadan rail project when it becomes fully functional. Makinde, who stated this at the end of an inspection tour of the rail project which he embarked upon alongside the Minister of Transport, Rotimi Amaechi, stated that Oyo State will put everything in place in terms of infrastructure to ensure that the residents derive the full benefits from the Lagos-Ibadan rail project. He said upon completion, the Lagos-Ibadan rail project will bring lots of economic opportunities to Oyo State, saying that his administration will harvest the benefits for the good of the state. A statement by Mr. Taiwo Adisa, the chief press secretary to the state governor, said a lot of efforts had been infused into the rail project, though there are a lot of things that still need to be done. The Attorney General of the Federation and Minister of Justice, Mr. Abubakar Malami, a senior advocate of Nigeria, has requested Oyo State government to reinstate the sacked local government chairman. In a letter addressed to the Oyo State Attorney General and Commissioner of Justice, Professor Oyewo Oyewo, federal government advised Governor Seyi Makinde to abide by the decision of the Supreme Court on the dissolution of local government administration in the state in the overall interest of the rule of law and democracy. The Federal Attorney General and Minister of Justice also laid emphasis on the need to immediately disband all caretaker committees and restore democratically elected representatives to the local government, saying it is obligatory. Malami said the development was impeding the required grassroots development expected to be put in place by the third year of government in the country. The AGF described the common practice by some governors in dissolving elected local government councils as unconstitutional, null and void with respect to the decision of the Supreme Court on the matter that is binding on all 36 states of the Federation. The Oyo State Road Transport Management Authority has commenced full enforcement of the widely publicized Operation One Passenger in the state. The new development specifically aims at reducing to the barest minimum incessant road crashes resulting from overloading of vehicles, tricycles, and motorcycles in the state. The executive chairman, Mr. Akin Fagbemi, while addressing journalists, announced the commencement of the full implementation of the one passenger policy. He said this was not to inconvenience the commercial transport workers, but to further ensure safety on roads and to return sanity to the transportation sector of the Pacesetter state. Meanwhile, some motorists in Ibadan told Pensioners FM's correspondent that the enforcement was strict as defaulters were immediately tried in a mobile court. Those found guilty were seen by our correspondent thrown going into the state secretariat to pay their fines to the relevant offices. The Oyo State governorship candidate of All Progressives Congress in the last general election, Chief Bayo Adelabu, has described Dr. Lekan Are as a disciplinarian and accomplished industrialist and mentor whose vacuum will be difficult to fill. Chief Adelabu made these remarks during his condolence visit to the family of the late philanthropist at his residence in Ibadan. According to him, the contributions of the industrialist towards the development of Ibadan, especially through his hospitality businesses, is enormous. Adelabu further said Are, who was close to his grandfather, the late Alhaji Adegoke Adelabu, popularly called Penkelemesi, shared in his grandfather's political ideology. Meanwhile, the special advisor on strategy and political matters to the Oyo State Governor, Babatunde Oduyoye, also described Chief Lekan Are's death as a bad loss and the exit of one of the Nigeria's exemplars in leadership. Dr. Are died at the age of 86 on Saturday. All Students Association of Obande Grammar School, Elekuro in Ibadan, Had received the Oyo State government's nod for the resuscitation of the school. This was made known in a letter addressed to the old students by the Oyo State government. The Oyo State government also advised the stakeholders to work with local inspectors of education for the re-establishment of the school. The school, according to reports, will be sited at Orita Aperin, Elekuro in Ibadan, and the old students of the school have to build the school from the scratch as there is apparently nothing left of the school presently. A former Attorney General of the state, Mutalubi Adebayo, is the immediate past president of the school's Old Students Association and later handed over to Solomon Bankole last year. Security guards recruited by the University College Hospital UCH Ibadan have been urged to exhibit impeccable character in carrying out their duties. Chief Medical Director of the hospital, Professor Jesse Otegbayo, gave the advice at the opening of a 5-day training for the guards. Professor Otegbayo explained that the recruitment and training of the guards were imperative and enhancing maximum security at the hospital. Pensioners FM gathered that a total of 85 guards are undergoing the training being handled by the retired army generals. Oyo State government says its free JAMB extramural classes in government-owned secondary schools will commence across the state from Friday next week. Commissioner for Education, Science and Technology, Professor Aod Sangodoyin, stated this during the presentation of 8 million by a forum for the sponsorship of government-organized JAMB intervention classes. Professor Sangodoyin noted that the free JAMB coaching classes of Governor Seyi Makinde's administration was also a way of promoting the development of quality human capital resources for the pacesetter state.
The governance is more or less related to the way and manner we administer our local resources. And indeed, this morning, we're here to witness an historic event. We are partnering with investors from abroad who are willing to assist our government. Good, transparent governance, which seeks to deliver dividends of democracy to the people, is one and onerous task which only the full cooperation and participation of the citizenry can ameliorate.
Presenting the check, Mrs. Oluwatoyin Sani, who led the delegation, explained that the forum responded to the government call with the donation of 8 million naira for the sponsorship of the JAMB coaching classes for your state students to improve the rate at which they secure admission into the higher institutions of learning.
We are here to present the check for 8 million naira, which has been contributed by different members of the group. There is a letter I'll be leaving behind that has details, and we have no doubt that these resources will be judicially used by this government that has already shown a very high level of accountability. We will appreciate obtaining later the names of all attendees of these programs, the names of attendees that download the exams that your Honorable you mentioned earlier in your speech on from the online portal, and then we would like to see their continuous test performance results.
The Makinde administration had, upon coming on board, vowed to improve education in Oyo State. Our frontline Nigerian journalist, Dr. Festus Adedayo, is of the view that Pensioners FM has distinguished itself in its news reportage within the short period the station came on board. Speaking while featuring on our Pensioners FM program, Dr. Adedayo hailed the station's news team for displaying professionalism. He believes the station's news comes with some kind of flavor that is lacking in most radio stations in Ibadan.
I never knew. I used to pass by. I thought it was just a small building. The atmosphere is so good. I really must commend this initiative.
Dr. Adedayo also lauded Oyo State pensioners for their various initiatives, saying they have carved a niche for themselves.
I never knew. I used to pass by. I thought it was just a small building. The atmosphere is so good. I really must commend this initiative.
Speaking on the relationship between former Governor Abiola Ajimobi of Oyo State and pensioners in the state, Adedayo, who was Ajimobi's media aide from 2011 to 2015, believes the former governor had the interests of pensioners at heart despite how things turned out between both parties. The Nigerian Railway Corporation pensioners in Oyo State have appealed to the Executive Secretary of the Pension Transitional Arrangement Directorate, PTAD, to expedite action in clearing the remaining 12-month arrears of the 33% pension increase. In a release signed by the 11 of the affected pensioners on behalf of the other members, they aim that other federal establishments have been paid the money in full with the exception of the Nigerian Railway Corporation pensioners. The group insisted that the federal government had released the money, demanding immediate action by the PTAD. Meanwhile, the Assistant Senior General Secretary of the Nigerian Union of Pensioners, NUP, National Headquarters, Abuja, Comrade Bumi Ogunkolade, says the union is already acting on the complaint by the railways pensioners. Speaking with Pensioners FM, Ogunkolade explained that PTAD had insisted that when it took over the pensioners' affairs in 2014, the handover note issued to it did not include the 12-month arrears.
And even right now, we are doing an official letter on this matter. The issue is simple. We only want to know where this money is hanging. Railway pensioners said they have not been paid. Out of the whole arrears of 42 months, that 12 months is missing. PTAD said from the handing over that they got from their pension trustee, 12 months arrears was not there. So we only need to know where is this money.
Ogunkolade, however, appealed to the affected pensioners to be patient, promising them some respite within the shortest possible time. The state contingent under the general manager of Oyo State Sports Council, Mr. Gboyega Makinde, is set to represent the state in the 20th National Sports Festival Zonal Elimination at Lagos as they jet out today. The zonal elimination starts today and ends on January 24. Arman Raymond Tolulope reports that the Oyo State athletes are in high spirits to surpass the feat recorded by the state at the last zonal elimination, where the state qualified in three sports. The games to be played are football, hockey, volleyball, beach volleyball, basketball, cricket, and abula. Two teams are expected to qualify per game to represent the Southwest Zone at the National Sports Festival tagged Edo 2020 later in March. That ends Oyo State News on Pensioners 106.7 FM. For any information, contact us on these mobile numbers: 081 200 86270 or 0812 188 9462, or visit us at Oyo State Pensioners House, Agbarigo, Onireke, Ibadan. The news editor is Omobolaji Akintola. On behalf of the production crew, I am Adeola Fasulu. Good afternoon.
Ẹ káàsán o.
Àkójọpọ̀ ìròyìn wa fún ti ọ̀sán òní láti iléeṣẹ́ rédíò òṣìṣẹ́ fẹ̀yìntì Pensioners FM 106.7, Àgbárígò Onírèké, Ìbàdàn. Ṣọlá Ògúnṣọlá lóníròyìn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ti mú un dá ìlú lójú wípé àwọn ènìyàn tó ń gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò ṣe àmúlò rere ètò ìrìnnà ọkọ̀ ojú irin tó ti ìlú Ìbàdàn re ìlú Èkó, tí yóò sì mú ètò okòwò bẹ́ṣọ́ sí i bó bá fi bẹ̀rẹ̀ tán lójú méjèèjì. Amòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹni tí tún ṣe mínísítà ètò ìdájọ́ lápapọ̀ ilé wa, Abubakar Malami, ti rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kó gba àwọn alága ìjọba ìbílẹ̀ tó ti júwe ilé fún láàyè láti padà sẹ́nu iṣẹ́ wọn. Àjọ tó ń rí sí àkóso ètò ìrìnnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ sí ní lo ìdá ìjọba o, tí kò sì jẹ́ kí àwọn ọlọ́kadà ó gbé ju èrò kan lọ sẹ́yìn. Èrò kan ṣoṣo lóní takisí tàbí onímíkra gbọ́dọ̀ gbé sí iwájú pẹ̀lú. Ẹnì tó díje fún ipò gómìnà lórúkọ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò ìdìbò gbogbogbò tó rí kọjá lọ, Olóyè Báyọ̀ Adélábù, ti ṣe àpèjúwe Dókítà Lẹ́kan Ààrẹ tó papòdà gẹ́gẹ́ bí olùkóra rẹ̀ ní ìjánu, oní iléeṣẹ́ ajé tó sì tún jẹ́ àwòkọ́ṣe rere fáwọn ẹni tó ń bọ̀ lẹ́yìn. Olóyè Adélábù ní yóò ṣòro púpọ̀ o láti dí àlàfo gbòòlà tí ọ̀mọ̀wé náà fi sílẹ̀ lẹ́yìn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbé òṣùbà káre o fún ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ girama Ọ̀bándé, Elékùrọ́, Ìbàdàn, fún bí àwọn ọmọ ẹgbẹ́ náà ṣe mú iṣẹ́ àtúnṣe bá ilé ẹ̀kọ́ tí wọ́n ti kẹ́kọ̀ọ́ jáde tó sì dùn wò lójú rente bí ọmọ tuntun. Gbogbo òṣìṣẹ́ aláàtò ààbò tí ilé ìwòsàn ńlá UCH ń gbà síṣẹ́ ni wọ́n ti rọ̀ ọ́ láti máa fi òótọ́ inú jára mọ́ iṣẹ́, kí wọ́n sì mú ètò ààbò ẹ̀mí òun ti dúkìá lọ́kùnkúndùn káàkiri tìbútòrò ilé ìwòsàn ńlá náà tó ń bẹ ní ìlú Ìbàdàn tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ní bẹ̀rẹ̀ láti ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ o, àwọn akẹ́kọ̀ọ́ aláṣekágbá láwọn ilé ẹ̀kọ́ girama yóò máa jẹ àǹfààní àákò ìfi ìmọ̀ kún ìmọ̀ fún ìgbáradì ìdánwò JAMB. Ọ̀fẹ́ ni o. Ọ̀kan lára àwọn aṣíwájú oníṣẹ́ ìròyìn nílẹ̀ yìí, Dókítà Festus Adédayọ̀, ti ṣe sàdánkátà sí iléeṣẹ́ wa Pensioners FM fún bó ṣe ń fi ọgbọ́n òun làákàyè gbé ìròyìn gbogbo jáde sí etí ará ìlú. Bẹ́ẹ̀ iléeṣẹ́ náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ó sì ti di igi àràbà tí apá ọmọdé ò lè ká. Dókítà Adédayọ̀ ló ti di àṣà, ó ní ó ti ń fín mú. Ẹgbẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì ní iléeṣẹ́ reluwé tó ń rí sí ètò ìrìnnà ọkọ̀ ojú irin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti rawọ́ ẹ̀bẹ̀ sí àjọ tó ń rí sí ètò ìfẹ̀yìntì PTAD láti tètè san àjẹ́lẹ̀ owó ọdún kan tó rogún lórí èlé tó yí gorí owó oṣù àwọn tọ́rọ̀ kàn. Ikọ̀ eléré ìdárayá tó ń lọ rèé ṣojú ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí gíwá iléeṣẹ́ tó mójútó ààtò aré ìdárayá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Alàgbà Gbóyèga Mákindé, yóò kó sòdí, ti gbáradì tán o láti jẹ́ aṣojú rere fún ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ibi ìdíje gbogbogbò lápapọ̀ ilẹ̀ wa 20 irú rẹ̀ tí yóò wáyé ní ìlú Èkó. Ìdíje kọ̀mẹ́sẹ̀ Ọ̀yọ́ ni òní ni ikọ̀ náà fi ìpínlẹ̀ Ọ̀yọ́ sílẹ̀ re ìlú Èkó. Àkójọpọ̀ ìròyìn wa fún ti ọ̀sán òní kò ní jù báyìí lọ. Ọmọbọ́lájí Akíntọ́lá ni olóòtú ìròyìn. Ṣọlá Ògúnṣọlá ló ti mú wá sí etí ìgbọ́yín. Ẹ kú iṣẹ́ òní o.
Pensioners FM 106.7.
Kí ètò ìjọba tiwantiwọ́ tó lè rẹ́sẹ̀ walẹ̀ tí ọ̀gọ̀rọ̀ èèyàn yóò sì jẹ mùkúndùn rẹ̀ dọ́ba, àwọn aṣojú tí ìlú dìbò yàn gbọ́dọ̀ lè máa jábọ̀ ríjú iṣẹ́ wọn o. Fúdi èyí, iléeṣẹ́ rédíò tó jẹ́ olólùfẹ́ yín, rédíò òṣìṣẹ́ fẹ̀yìntì 106.7 àgbàlódé, gbẹ́tò kan dìde tó ń fọ rere ohun tó lọ nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Orí ètò náà làwọn aṣojú tí a dìbò yàn àtàràló yóò ti máa fi ojú rinjú ohun kan ohun. Gbogbo ọjọ́rú lètò ọ̀hún yóò máa wáyé o iléeṣẹ́ wa níhìn láàrin aago 5 sí aago 6 àrọ̀lẹ́ tá a pè ní Asòfin Ọ̀yọ́. Ẹ darapọ̀ máa tọkùn yín Túndé tí àmíyù. Ìjíròrò náà kò ní sáì mú ọ̀kan òjọ̀kan ètò tó ń lọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ gẹ́gẹ́ bó ṣe kan àwọn asòfin àti sí òfin gbọ̀ngbọ̀n. Ẹ kú ojú lọ́nà o.
Lẹ́yìn tá a bá ṣiṣẹ́ tá a bá fẹ̀yìntì, àwọn nǹkan wo ló yẹ ká máa jẹ tí yóò jẹ́ kí ìlera wa pé? Torí náà ló fi nílò Káyọ̀dé Akínrẹ̀mí Evic, akọ́ṣẹ́mọṣẹ́ lórí kí la lè jẹ tàbí mu tó lè paná àti dènà àwọn ìdojúkọ kọ̀ọ̀kan lágọ̀ọ́ ara táwọn olóyìnbó ń pè ní nutritional consultant. Evic gbòde lọ́pọ̀lọpọ̀ mọ̀ sí nílẹ̀ yìí títí dókè òkun. Lórí ètò Ọ̀rẹ́ Àwọ̀ ní gbogbo ọjọ́rú Wednesday láti aago 6 ìrọ̀lẹ́ títí da aago 7 kù ìṣẹ́jú 15, 6 to 6:45 p.m., níkànnì àgbàlódé rédíò Pensioners FM 106.7, Àgbárígò Onírèké nílùú Ìbàdàn. Lórí ètò yìí ní Káyọ̀dé Akínrẹ̀mí, ẹni tó mojú ògùn nípa nǹkan tá a lè jẹ tàbí mu, yóò ti máa bá wa pabì dàbí nírè bí wọn ó ṣe máa bá wa fún àwọn oúnjẹ jíjẹ sí wẹ́wẹ́. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé oúnjẹ fúnra rẹ̀ á máa ṣe ìwòsàn lágọ̀ọ́ ara wa? Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á pàdé lọ́jọ́rú Wednesday láago 6 sí aago 7 kù ìṣẹ́jú 15, 6 to 6:45 p.m., ní orí rédíò àgbàlódé Pensioners 106.7 FM. Ẹ rántí pé ẹ̀mí gígùn ní sànyà àti pé ìlera lọ̀rọ̀.
Òpómúléró, the home builder, ojúṣe obìnrin láwùjọ ó ṣe pàtàkì.
Bí kò bá síyọ̀ lọ́bẹ̀, ọbẹ̀ kì í dùn. Ọba òkè ti fi àwọn obìnrin ṣe àdàn nínú ilé. The Home Builder, òpómúléró lètò tí yóò máa dé sétí gbọ́ yín ní gbogbo ọjọ́ Tuesday, ọjọ́ ìṣẹ́gun, ní dédé agogo 3.